Ta ni ní ọ́ la? Ọlọ́run ó wọ́n yẹ̀yẹ́ ẹni tí bá ní ọ́ la. Ta ni ń dà ọ́ láàmú? Níbi iṣẹ́ wọn ti ń dá lòmíì láàmú. Tó bá ń jí láti ilé ẹ̀ báyìí, tó bá fẹ́ lọ bí iṣẹ́, àyà rẹ̀ ó sọ pé. Wọ́n ká ọ̀rọ̀ ọmọkùnrin onítíátà kan. Ọmọ onítíátà yìí kìí sọmọ Yorùbá, Austin Manuel, ọmọ Rivers ni, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ló gbé dàgbà, ó sì ń ṣe tíátà Yorùbá. Ó sọ bí wọ́n ṣe gbà títí, bí wọ́n ṣe fojú ẹ̀ rí títí tó ṣe já látòkè wálẹ̀, bí wọ́n ṣe já star rẹ̀ kọ́lọ́hún tó dògo ẹ̀ padà. Ọ̀rọ̀ tí Austin Manuel sọ, òótọ́ ọ̀rọ̀ gbáà ni. Àwọn marketer, tá a bá kó wọn jọ, 30% wọn, tàbí ká pé mọ́ pé 20% wọn lọ́dà, àwọn 80% greedy. Àwọn wọn sì bà gbogbo iṣẹ́ tíátà jẹ́. Ṣùgbọ́n gbogbo ẹni ẹ bá gbógun tì, Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run máa support ẹ, máa wà lẹ́yìn. Wọ́n ti gbógun tì mí bẹ́ẹ̀ rí. Mo rántí níjọ́ tí wọ́n gbógun tì mí, ohun tí mo fi gbọ̀rọ̀ Austin Manuel gbọ́ ni wípé wọ́n á máa gbógun tì èèyàn, wọ́n á sì máa yẹ èèyàn ń sá, wọ́n á máa járáǹkì èèyàn téèyàn ò ní jẹ́ nǹkan kan mọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ mọ́rọ̀ kan ṣàkàwé fún yín nínú gbogbo àwọn onítíátà tí wọ́n ń ṣe fíìmù nígbà tá a wà lọ, tá a wà bọ̀, nítorí pé èmi yùsì mọ́ àwọn ará Ògùnpa tí wọ́n ń ta fíìmù. Mo wá realize pé níjọ́ tí fíìmù bá jáde, gbogbo àwọn onífídíò club máa rà copy kọ̀ọ̀kan náà ni wọ́n rà ńbẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ra copy yẹn, wọ́n fi ilẹ̀ bẹ́ẹ̀, kìbámọ̀ da kìbámọ̀ dùn. Àwọn míì wọ́n á tún dá padà nígbà yẹn, ọ̀sẹ̀ méjì méjì àbí bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 ní fíìmù máa jáde. Tí wọ́n bá ti fi rent sáà, tí new one bá jáde, wọ́n ó mú lọ, wọ́n lọ fi gba new one, wọ́n ó fowó kún, wọ́n lọ fi gba new one. Owó tí wọ́n fi kún yẹn, ó jẹ́ ti gain àwọn marketer. Ẹ̀ return ní tí wọ́n dá padà, wọ́n dá padà fún fíìmù pé wọ́n ní ọ̀dà. Àwọn èèyàn máa ra fíìmù yẹn, wọ́n wọ́n ń gbé jù lẹ́mọ̀ nígbà mo wá rí báwọn, èmi mo kọ́kọ́ gbógun ti àwọn video club. Mo mú wọn débi pé fíìmù mi kan jáde, mo wá ń lọ fọlọ́pàá mú wọn. Wọ́n bá jókòó, wọ́n bá ṣe meeting wípé fíìmù Kọ́lá Olóòtú, ẹ má rà á mọ́ o. Wọ́n gbógun tì mí nítorí wípé pé wọ́n ń fi fíìmù rent Kọ́lá mú wọn, ṣùgbọ́n náà tí wọ́n ń gbé gbà ọ̀dà. Àtúnrí lára àwọn tó jẹ́ pé wọ́n jó ní tíátà gan tí wọ́n wà nú àwọn video club ńgbà náà, wọn ò ṣe nǹkan kan fún wọn. Àwa ń bá a bọ̀, à ń bá a bọ̀ bẹ́ẹ̀. Èmi sì ní number one nínú ẹni tí ń polówó fíìmù ní Mọ̀pọ̀ ńjọ́ náà. Mo ní program kan ní BCOS FM ní Mọ̀pọ̀. Ó ní number one bí wọ́n ti ń polówó fíìmù. A bẹ̀rẹ̀ pẹ̀lú kí a máa interview àwọn onítíátà tó bá wà nù fíìmù. A bẹ̀rẹ̀ pẹ̀lú méjì méjì, mẹ́ta mẹ́ta. Nígbà ọ̀yá làrá àyè sí content inú program gan mọ́. Tọ́yẹ́ pé tá a bá ti dé báyìí, Ògògó mọ̀ wọlé o. Bàbá Olúmọ Àgbákò ẹ̀ mọ̀ wọlé. Àfàdé yìí olóró ti dé o, lẹ́mọ̀ gbáriwo yànmù níta. Yínká Kọ́ọ̀dì, Yínká Kọ́ọ̀dì ti dé o. Rónkẹ́ Òṣòdì Òkè mọ̀ wọlé. Nígbà ọ̀yá làwọn ti BCOS pè mí. Sẹ́wọ̀n pé ètò dáńgbà náà, èèyàn máa ní producer. Producer wa pè mí pé program rẹ táwọn èèyàn ń gbọ́ dáadáa tẹ́lẹ̀, tí àwọn èèyàn fi wá ń polówó nú ẹ̀, wọ́n ti fẹ́ bà program náà jẹ́ o. Ìwọ náà lọ gbọ́, ṣé bọ́ọ̀ máa record lọ́sọ̀ọ̀sẹ̀. Èmi sì ní nǹkan kan tí a bá advice mi, máa gbé yẹ̀ wò. Mo wá gbọ́n tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí tá a bá ń bá story kan bọ̀, tá a bá bá débì kan, àwọn èèyàn wọlé fún polówó ọjà. Tí a bá parí ìpolówó ọjà tán, a tún mọ́ bá kinní yẹn lọ. Tá a bá lè parí ẹ̀, á hang ẹ̀ sọ́sẹ̀. Nígbà ọ̀yálà lè ṣe nǹkan kan mọ́ ju ẹ Ògògó, ọdún wo lẹ bẹ̀rẹ̀ fíìmù? Fíìmù wo lẹ gbé wá? Ẹ̀yin Òjò Pagogo, ẹ̀yin kí làkọlé fíìmù tẹ́yìn wá polówó? Ó wá fẹ́ jẹ́ kí tempo program yẹn lọlẹ̀. Mo wá sọ fún wọn, àwọn marketer yẹn, pé n ò ní lè máa lò ju méjì méjì, ọwọ́ àpọ̀ tán ni mẹ́ta lórí program mi lọ́sẹ̀ lọ. Wọ́n ò sọ fún mi pé dandan bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ máa ṣe o, ṣùgbọ́n mi gan ni mo wò ó pé kínní máa affect program mi, mi sì fẹ́ kọ́ dẹ́ǹsì program yẹn ọjà kù. Ní a bá tún ń dàdé bí wọ́n ṣe máa dé gàràràràrà. Lẹ́yìn ìgbà tí mo ti sọ fún wọn tán, àwọn tó ti sanwó láti last week, mo máa wọn mẹ́ta ń bẹ̀. Làwọn yòókù wá ń pé à táwọn wọkọ̀ wá látẹ̀kọ́, táwọn fowó repo, táwọn ó sùn lóòtẹ́ẹ̀lì, táwọn gbé artist wá, ẹ lè ṣe báwọn, ẹ lu àwọn ni o. Mo ní kò ṣeé ṣe, ẹja ṣe báyìí. Àti pé fíìmù tẹ́ ń gbé jáde lọ́sọ̀ọ̀sẹ̀ ó ti pọ̀ jù. Ẹ máa gbé fíìmù níwọ̀n bá jáde, kẹ́ ẹ máa ṣe ní bíi ọ̀sẹ̀ méjì méjì, ẹ máa ṣe ní bíi oṣù kọ̀ọ̀kan. Ẹnìkan ní ẹ wá wo, ẹ wá gbọ́n tó lóòtú ń wí sọ́lọ́ máa tó fún yàn ní àrísìkí ni. Tó bá ṣe pé èèyàn máa tò ní níjò ní òtò kan ọmọ tí wọ́n bí lónìí. Eré ní àwàdà ni. Àṣé ọ̀rọ̀ yẹn bí wọ́n nú. Bí mo ṣe gbọ̀rọ̀ Austin.
Ìgbọ́ ni mò ń sọ fún yín yìí o, tó ní wọ́n pé gbogbo fíìmù tó ń bá ti act ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ fòun sẹ́yìn páálí, wọn ò sì gbọ́dọ̀ lóókọ̀ òun bẹ̀. Wọ́n pa star rẹ̀, wọ́n lágbára ńjọ́ náà, wọ́n máa pa star ilé. Wàláì, wọ́n ní agbára bẹ́ẹ̀, wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nìkan tí mo like nínú àwọn marketer bí àwọn bíi méjì mẹ́ta, mo like corporate, kì í parọ́ fún yín. Tó bá sọ pé next week kíní kan lẹ́rù owó yín gbà, tẹ́ ẹ bá tún pè lẹ́yìn ìgbà yẹn before next week, tó dáhùn kò ní gbé kọ́. Nínú àwọn tó sì encourage àwa tó jẹ́ ká máa ṣe fíìmù ńgbà náà tí ń kówó lẹ̀, corporate jẹ́ kan. Níjọ́ kan, fíìmù kan tí corporate, fíìmù mi kan, gbogbo ràwọ̀, corporate ló gbówó ẹ̀ kalẹ̀. Àwa ya fíìmù yẹn, kò ní sáà, fíìmù yẹn dáa gan, ó sì tún kówó mi kalẹ̀. Lẹ́yìn ò lè wreck producer kọjá pọ́ talẹ́ ọ̀tànà ló fi ya fíìmù tí ò ní sáà tí ò lè ràn padà ọkọ̀. Ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ ńgbà náà. Mo sì like ọmọ tí wọ́n ń pè ní àfíìsì, ọmọ alálùbáríkà ni. Ṣùgbọ́n àwọn kan lẹ́yìn ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, inú bí wọn, wọ́n sì gba òtẹ́ẹ̀lì kan ló ń bá sọ̀rọ̀. Wọ́n sì lọ ṣe meeting lóòtẹ́ẹ̀ yẹn. Meeting yẹn gbà wọ́n tó wákàtí 4. Wọ́n sì decide wípé ó di lálá pọngbá, àtúgbọ́dọ̀ polówó lọ́dọ̀ Kọ́lá Olóòtú mọ́. Ọlọ́rọ̀ abetí dídì, èmi ọmọ nǹkan kan. Gbogbo àwọn tí wọ́n wá last week yẹn, èmi ti fún wọn lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹnìkan kan ò tún gbọ́dọ̀ lọ polówó lọ́dọ̀ Kọ́lá Olóòtú mọ́. Kódà ẹnìkan ti sanwó lẹ̀ fún mi, ó ní kí n stop ẹ̀. Àfíìsìkò ọ̀ra ẹ̀bùn, ọ̀ra gbogbo nǹkan, ó kó fún mi, ó sanwó program fún mi ńjọ́ náà pé ó sponsor mi fún quarter kan. Ìgbà yẹn ló ṣe ọkọ̀ bọ́ǹfìtà, ìgbà yẹn ló ṣe ẹ wá rí. Èyí tí mo fi gbọ̀rọ̀ Austin gbọ́ nìyẹn o. Wọ́n parí meeting yìí, wọ́n fẹnu ẹ̀ jóná, ẹnu wọn sì kò búkú. Aráàlẹ́gbẹ́ ọ̀sọ̀ fara oko, àwọn tó wà lẹ́kọ̀ọ́ wọ́n fóònù wọn. Tí n bá jẹ́ èèyàn lówó ńjọ́ náà, tó bá dijọ́ Wednesday, tí màá sọ fún pé tó bá di lọ́sàn-án Wednesday kó wá gbowó. Ọ̀járí ni wọ́n ti di owó dénú nylon bag gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀. Eré ni àwàdà ni, mo bá wọlé lọ́ba di láó ní Wednesday. Ah, àwọn èèyàn wa dà? Amadu, àwọn èèyàn wa. Àṣà Amadu ti gbọ́. Amadu Aláwìyé ọ̀dọ̀ mi lọ́wọ́ à ń gbà náà, ọmọọṣẹ́ mi. Níjọ́ tó jú fẹ́ tì mí, Amadu Aláwìyé ó dúró tì mí gbangba ńjọ́ náà. Àájì tí ń kọ́kọ́ ṣe láyé, òun ni mo kọ́kọ́ tà wá fùfún. Ó ní gbogbo ìgbà tó bá lò láyé, ojú ọ̀gbọ́dọ̀ tì. Ó ti wulẹ̀ kí n lọ́lá kí n lọ́là tó ọlá Amadu kọ́lọ̀ ń ó ṣe bí ìgbà pé abákan mi sínú àgbá ni. Ọlọ́njọ́ náà gbọ́, ó ní àmì. Àṣé Amadu Aláwìyé ti gbọ́ gbogbo ohun tí wọ́n ṣe ṣe meeting. Ọba ní bàbá, ẹ má jẹ́ nǹkan kókó rẹ̀wẹ̀sì bá yín, ẹ mọ̀ bá meeting lọ. Wọ́n ní hold up kan wà lójú ọ̀nà express lẹ́kọ̀ọ́ ni wọ́n ti fẹ́ẹ́ dé. Eré ni àwàdà ni, ọmọ kú wákàtí kan àrí wọn. Àwọn tí wọ́n ti dé before ká tó wọ studio títí mo fi sign off. Ààrẹ yẹ. Mo bá wòkè, mo bá wọlé, ńgbà tí ń dé ta, mo bá bá gbogbo wọn bẹ́ẹ̀. Ẹ wọlé ni wọ́n ní àwọn ò bá ti program wa, ọ̀tọ̀ ní táwọn wá ṣe. Àṣé bí ẹ ṣe ṣe meeting tán yẹn, wọ́n ti lọ sanwó nílé akéde wípé one hour immediately after Kọ́lá Olóòtú, àwọn marketers yìí sì gbowó ẹ̀ kalẹ̀, wọ́n sì rà á. Mo fowó kọ presenter kan ṣe sàrà láàárọ̀ ó ní wọ́n ra airtime yẹn fún àwa ara wa tá à ń ṣe ra wa ni ó. Wọ́n sì gbé presenter yẹn síbẹ̀ gbàá. Wọ́n ní ìwọ ni ọmọ ṣe gbogbo dọ́là tí afúnkọ́lá Olóòtú tí ọmọ lò, ìwọ máa lò. Eré ni àwàdà ni. Mo bá wọnú mọ́tò, mo bá yín rédíò, mo bá ń gbọ́ lalalala tí ẹ ń gbé ògógó, ẹ máa wọlé, Rónkẹ́ Òṣòdì Òkè, ẹ máa wọlé. Mo ní àbí program jẹjọ ni ẹ repeat? Òjò pàgógó, ẹ máa wọlé. Iléeṣẹ́ marketer báyìí báyìí ló gbé wá. Amadu ní bàbá òun ti gbọ́rọ̀ yìí tẹ́lẹ̀ o. Ó ní ṣùgbọ́n wọn ò fẹ́ sọ fún yín, wọ́n ti ṣe meeting pé wọn ò ní polówó lọ́dọ̀ yín mọ́. Mo ní abájọ tàfisco fi pé kí n sì hold on lórí advert yẹn náà. Mo bá pe Àfisco lọ, mo ní Àfisco, advert rẹ, kí ló dé tó ní hold on lórí ẹ̀? Ó ní kílẹ̀ yín náà ṣe fáwọn ẹgbẹ́. Ó ní ẹ lọ yanjú tó bá wà láàrin yín. Ó ní èmi ẹ̀ dáwó padà. Ó ní òní di, ó ní òní di kẹ́dá padà. Ìjọ náà ni Amadu Aláwìyé sọ fún mi pé bàbá, ó ní tó bá kọwọ́ kan àdán, àdán òfin rọgí. Ó ní gbogbo bí advert bá wà, èmi Amadu Aláwìyé, ó ní màá wá advert yẹn jáde fún yín. Ó ní ń já òun lẹ̀ ń bẹ̀rẹ̀ ń bo lọ́dà. Ó ní kí n fòun lẹ̀. Mo sì ń lọ sí ọ̀sọ́sàmì ńjọ́ ni mo bá já Amadu Aláwìyé lẹ̀. Ọpẹ́ o, ọlọ́ tó bí aago 2 lọ́sàn-án láfítà gbà tá a parí program. Dídé táláwìyé òde, ó mú ọ̀rá pure water méjì. Ó ní bàbá, àwọn iṣẹ́ tí mo gbà ní. Ó ní pure water ilé àmọ́ polówó ẹ̀, àtúmọ̀ gbélé. Ẹyọ kan la lè lò nínú àwọn pure water. A gbọ́dọ̀ lo méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà lórí ètò. Divided of loyalty ní olóyìnbó ń pè. Àwọn ní tó wọ̀ ẹ̀ bá pọ̀ jù náà láàmú. Nígbà tí wọ́n wọlé, làmọ́dù bá kọ́ bàpò ní bá ń kówó jáde. Kìí sáyé transfer, kìí sáyé check.
Ńgbà náà, ẹ mọ bó wọ àwọn alájọṣe máa rí bí gba àwọn owó tí wọ́n máa ṣẹ́ lérí ara wọn. Ọkàn mi balẹ̀ wọ̀. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Ọ̀tẹ̀ yẹn pọ̀, àwa ń bá a lọ bẹ́ẹ̀. Ẹni yẹn ń bá wọn polówó ìpolówó tó ní agbára. Ṣebí mi ebi mẹ́rin márùn-ún ni mo sọ wípé ó kéré. Wọ́n bẹ̀rẹ̀ ètò rẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, advert ló kúnú ẹ̀. Tí gbogbo eléré ó tò báyìí. Nígbà tí ètò ọ̀sẹ̀ 3, wọ́n ti ń sọ pé àwọn èèyàn wọn ò polówó lọ́dọ̀ Kọ́lá Olóòtú. Ẹ wò túmọ̀ tí ó ní sí public. Ó bá bẹ̀rẹ̀ láti square one padà. Èmi tí mo lè má rí òbítìbítì owó ń jọ Wednesday. Ó ní mo fi gbọ̀rọ̀ Austin Emmanuel gbọ́ pé ọ̀dájú abiyamọ tó ní agbára làwọn aráabí yẹn. Ẹ ta ni mo mọ̀ tí mo ṣẹ̀, ta ni wọ́n lọ rèé bẹ̀? Èmi náà bá mo bá gbójú òkè pé kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ọ̀sà. Àṣé ìjà òun le tó bẹ́ẹ̀ gẹ́. Ní tí wọ́n ṣe yẹn wá dùn èmi náà pé àwọn tẹ̀mí ti ṣe dáadáa fún báyìí. Àṣé wọ́n lè ṣe mítìn mi lẹ́yìn. Níjọ́ tí Remdel tó wá dá ẹgbẹ́ marketer sílẹ̀ wípé òun fẹ́ dá independent marketers sílẹ̀. Ntọ́jẹ́ ń join Remdel nìyẹn. Lọ́ba lòun ó gbé fíìmù mi jáde. Fíìmù Remdel tá a fi ṣe experiment, fíìmù bàbá Fálétì ṣe jẹ́. Yá ọ̀sọ̀rọ̀ a fi ṣe experiment, ó dẹ̀ lọ. Wọ́n bá ní fíìmù mi ní ọ̀tẹ̀ fíìmù aago 1 òru. Níjọ́ tá a kọ́kọ́ jọ sọ̀rọ̀ àti Remdel, Ọlọ́run forí jìn, Ọlọ́run gbàbọ́ ẹ̀. Remdel bí mi pẹ̀lú ni mo fi parí fíìmù yẹn, mo sọ yẹ. Ó ní òun ó fún mi ní iye báyìí. Ó ní ṣùgbọ́n màá bò ń polówó dáadáa o. Tí fíìmù yẹn bá wá tà, owó tí marketer kan ò fún mi rí nílé ayé, Remdel ló kọ́kọ́ fún mi. Mi ì lè gbàgbé ìjọ́ tá a lọ gbé káàsì lákùrẹ́. Àwa ń bọ̀ látàkùrẹ́ àti bàbá No Regret. Ilẹ̀ ṣú kìnnìkìnnì ká tó wọlé. Bàbá délé, bàbá No Regret bá láwọn ń lọ ilé. Ẹ̀sìkìsà ilé ìbò lẹ̀ ń lọ. Ibi ilẹ̀ sùn. Bẹ́ẹ̀ ń bá lọ ilé tó lè bá wa bá mi lóru. Àwọn oníṣòwò lòun àárán olè sí mi. Ẹ sá sùn lọ́dọ̀ mi kọ́kàn mi ó lè balẹ̀. Ẹ̀ ń wọ àwọn sùn lọ́dọ̀ mi, ó dìdájẹ́ lówó gbọ́. Àjọ tẹná lọ báńkì, àjọ gbowó lọ ni. Ní fíìmù aago 1 òru bá jáde, wọ́n sì ti ń wò ó pé àwọn sọ Kọ́lá Olóòtú gbogbo advert tó lòun mọ̀ ọ́ ṣe yẹn, àwọn sọdà láì mọ̀ ọ́ ṣe. Wọ́n wá sọ fún ògbóǹtarìgì apò ògùn kan lẹ́kọ̀ọ́. Wọ́n ní òun náà ó ṣe, wọ́n ní fíìmù ẹ̀ làwọn fẹ́ gbé jáde ńjọ fíìmù Kọ́lá Olóòtú bá jáde. Ní ilé gbàgbé àlọ́ ìlọ́ta fíìmù ọkùnrin tá a wí. Ó kú kẹ̀gẹ̀ tí fíìmù méjèèjì ó jáde, ó kújọ́ 15. Àbájọ fọnálé ọkùnrin apò ògùn tá a wí. Ó ní owó lọ́ọ̀mọ Èkìtì ni. Ó tún wá ṣe tuntun fún mi. Lẹ́yìn ìgbà tó ń lo gbogbo rédíò tán, ó tún wá wá sórí ètò mi pé lónìí ń gbọ́. Mo ní fíìmù mi náà jáde ńjọ́ náà, ó ní òdìra wọn lọ́wọ́. Èló ni mo fẹ́ gbà? Mọ̀kàn bíìlì ẹ̀, mọ̀kàn ju bíìlì lé. Ṣé ẹ mọ̀ pé àwọn marketer ò lè wá bá mi mọ́? Àwọn ti sọ pé nìkan kan ò gbọ́dọ̀ gbé advert fún mi. Wọ́n fẹ́ lo prógráàmù mi láti shoot mi lẹ́sẹ̀. Kíá mo ti gbowó lọ́wọ́ iléeṣẹ́ tá a wí lẹ́kọ̀ọ́. Bàbá gbé fíìmù jáde, fíìmù ọ̀hún àwọn ará Òṣogbo ló ṣe é. Ó dijọ́ tí fíìmù ọ̀ jáde, àtẹ̀ntí ọ̀rẹ́kùn àtẹ̀ntí ọ̀tẹ̀kùn òkèèrè làwọn méjèèjì ti máa ná. Ọjọ́ kù fẹ́lẹ́fẹ́lẹ́, ọjọ́ kùjọ́ 8. Ìjáde pọ̀. Ẹni mo fẹ́ bá forí gbárí, olówó ni, olóògùn ni, ó sì ní agbára. Nídìílé wọn, wọn a máa pèdílé wọn ní ọmọ amẹ́kùn láàyè. Ògbólógbòó ọdẹ olóògùn ni bàbá ẹ̀. Òun wá ń ṣoògùn bílẹ̀, ó ní owó lọ́wọ́. Ó tún wá lu àdàbí fún mi pẹ̀lú owó tó kó fún mi. Ń gbọ́dọ̀ mọ́ polówó fíìmù tiẹ̀ náà. Tí n bá ti á gbé polówó rẹ̀ yọkan sí, ń wàá fi tèmi méjì lé. Àwọn sọ fún yín pé aago 1 òru tí mò ń polówó fíìmù mi ni o. Ìgbà báyìí ni ó sì jáde o. Mọ́lẹ̀ oṣù òsì o. Àfẹntí ọ̀bá ní báláyé o. Gbogbo àwọn marketer wọn lé Èkó. Wọ́n pe gbogbo marketer tí ń bẹ Nàìjíríà. Wọ́n wá ṣe meeting wípé kàkà kí fíìmù jáde níjọ́ Monday, á ṣe show kan fún Kọ́lá Olóòtú. Ìjọ Sátidé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rajà ẹ̀ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n wá ń polówó pé níjọ́ Monday ní fíìmù yẹn jáde. Monday, Monday fíìmù máa jáde ńgbà náà. Èmi ń polówó Monday, àwọn náà ń polówó Monday. Àṣẹ wọn ti ránṣẹ́ sí gbogbo àwọn marketer lọ́rin, Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, Ọ̀ṣun, Òṣogbo, gbogbo ẹ̀ wípé ọjọ́ Sátidé, láàárọ̀ Sátidé, kẹsẹ̀ yín ó kù. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ́ wá sí Ìdúmọ̀tà láti wá kọjá. Ọ̀tẹ̀ burúkú ní jọ́tà wí. Nígbà òdìjọ́ kẹ ó kú ọjọ́ kẹta, àyà mi já, àwọn ò lè sùn mọ́. Mọ́ wọ́n wọ̀ràn tèmi nìkan kọ́, mo tún ronú owó tí Rẹ́ńdẹ̀ gbé fún mi. Owó yìí kì í ṣòwò kékeré. Tí fíìmù yìí ọ̀bá tún wá jáde, ojú tì mí, torí wípé ojú ti babaláwo tọmọ rẹ̀ kú lọ́sàn-án gan. Ṣé ewé ní òpó òun ò ráàyè lọ́jà ni, àbí egbò ní òpó òun ò ráàyè wà? Èmi tí a gbà wípé bí n bá báyàn polówó fíìmù yọ́tà, kí wọ́n polówó tèmi kọ́ mọ́ lọ. Lọ́ba di ẹni tí ọ̀rẹ́ kùn àti ẹni tí ọ̀tẹ̀kùn, òkèèrè làwa méjèèjì ti ń ná. Ọ̀rọ̀ jù bá ń lọ mọ́kàn rárá lérèfé ni o. Ìrìn àjò wà lórí ẹ̀ o Nínú ìrìn àjò àìjẹ àìmu ẹ, nínú ìrìn àjò àdúà, nínú pé táwọn èèyàn tí wọ́n á lùà. Bàbá mi ń bo ló dé dúró, fọkàn rẹ balẹ̀. Ẹ ọkùnjọ́ tí fíìmù ọ jáde, àwọn ti gbọ́ pé Sátidé wọ́n fẹ́ release, àwa náà fẹ́ release ní Sátidé. Ntí ẹ sì fẹ́ ṣe ni pé tí kálukú bá ti wá rajà ní Sátidé, Monday táwọn pàtẹ́hùn àní rẹ̀ yẹ fíìmù ọ̀ wá di ẹran máa jògì. Rẹ́ńdẹ̀ sọ fún mi pé a release ń jọ Monday mọ́, Sátidé fíìmù ọ jáde o. Mo ní tá a sì ti ń polówó Monday láti bí oṣù kan. Ó ní kó lè bá a dá náà ni, ó ní kí n máa wo fíìmù. Tó a bá ṣe ọjọ́ bá kàárọ̀ ní ọkọ̀la Friday mọ́júmọ́ Sátidé, orí òkè ibì kan mo wà lọ́nà kò yìí. Mo jí kúrò ńbẹ̀ nídàájí, parapapapapapa, ọkàn mi ń ṣe pù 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 pù, níṣẹ́jú níṣẹ́jú ni mò ń pè. Rẹ́dẹ̀ bó o ní o, ọ̀nà ti wà lẹ́kọ̀ọ́. Ẹ máa fàdúrà ara wọn náà lọ́wọ́. Mo tún gbéra, mo tún lórí òkè kan, ẹ dákun ẹ gbà mí. Mo lọ bá Muideen Kasali lórí òkè gàgàrà. Muideen Kasali, wòlíì olókìkí, wòlíì tá a wí yìí, atamátàsé. Wọ́n wà lórí òkè rẹ̀. Ó ní ṣẹlẹ̀ ńlá kan ṣẹlẹ̀ o. Ọkọ̀lá lọ́sọ̀yún fún mi pé òun ò lè mọ bí tíṣẹ̀lẹ̀ wọn sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níjọ́ tá a bá fẹ́ release fíìmù yẹn. Yẹn mo lọ bá sí pé bàbá, ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀? Ẹ làhàn mi bí bàtà ṣe é ké lóòtú fẹ́. Ó ní àdúrà náà ni. Bàbá bẹ̀rẹ̀ àdúrà, ǹjẹ́ ń gbàgbàgbàgbà gbàngbò sú mi, mo pa fóònù. Mo ti pe rẹ́ńdẹ̀ bí ẹ̀mẹ́ta káago 12 ọ̀sán tó àṣẹ ń gbà ní láago 8 àárọ̀, wọ́n laago káàkiri ọjà nídùúmọ̀ta. Gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, kó lé ó gbélé, kálukú ẹ̀ tilẹ̀kùn o. Ẹnikẹ́ni tó bá pàtẹ, tó bá tajà, wọ́n fine yẹn 50,000. 50,000 dàbí kí wọ́n pé yọ san 1 million àbí 5 million. Wọ́n ní kí ló dé? Wọ́n níyàwó olórí ọjà kú o. Láàárọ̀ yìí o, ẹ tilẹ̀kùn. Ntọ́sẹ̀lẹ̀ sí mi ni mò ń sọ fún ọ yìí. Ẹ̀ẹ́n ńgbà tí ètò 12, àwọn èèyàn ti dé látàkúrẹ́, látòǹdó, látèkìtì, láti Kogi, láti gbá, látàwo. Ọjà àdúgbò kó bàbí fáwọn tó fẹ́ rajà. Tí wọ́n bá dé bí wọn ni wọ́n ti tilẹ̀kùn. Ọwọ́ Akúrẹ́ ń dẹ̀ nìkan tí ọ̀bá wọn sẹgbẹ́ òun ló sílẹ̀kùn rẹ̀ lẹ̀. Kò kúkú sófin tó lè tí ẹ lè fi mú. Àwọn èèyàn wọnú ọjà. Ẹ wo, a lè sanwó padà sí Sóńdó, a lè sanwó padà sí Èkìtì o. Ẹ mú fíìmù aago 1 òru 10 wá, ẹ mógún wá, ẹ mọ́gbọ̀n wá. Nígbà tádùá ọ̀ dáhùn, wọ́n máa di 12:30 sí 1 lọ́sàn-án. Orí òkè ni mo wà. Rẹ́ńdẹ̀ pè mí gánranranran, Kọ́lá Olóòtú ń bọ́lẹ̀ wà. Mo ní mo wà lórí òkè nínú àìjẹ àìmu, mo ní mo wà nínú àwẹ̀ funfun. Ó ní kílẹ̀ ń ṣe ń bẹ̀? Mo ní mo wá gbàdúrà ni, àbí ń gbé fún bàbá wòlíì Muyideen Kasali. Ó ní ẹ lọ, ẹ lọ jẹun, ọlẹ́dùn yín ti gbà. Ó ní ẹ dúpẹ́ fọlọ́. Ó ní fíìmù 50,000 ọlọ́tọ́ báyìí. Ó ní ọ̀nà tẹ́ ẹ gbà tẹ páálí mi ní ká ẹ lọ sán. Mo bẹ̀rẹ̀ sí ní yí lórí òkè. Mo lọ bá Muyideen Kasali, mo kólẹ̀ wájú ẹ̀. Bàbá, ó ní bẹ́ẹ̀ ṣe wí. Ẹni ṣẹlẹ̀ kọ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Muyideen Kasali wọnú ilé, ó mú ògò òróró, ó já òróró náà, ó tú sí lórí. Aago mi sì kákun wá sílẹ̀. Mo ní bàbá, ṣé mo lè break báyìí? Ó ládùúgbò rẹ ti gbà mọ́ ọ lọ. Mo gbéra láti bẹ̀, ó dè kó ń ọ̀yálé mọ́ láíláíláíláíláí. Mo lọ bá bàbá Leo, bàbá tí ń bá wa tẹ páálí ń jọ́. Mo pé Rẹ́mdẹ̀ pé Rẹ́mdẹ̀, mélòó ni kí n tẹ? Ó ní ẹ ti another 50,000. Bàbá Leo ní hàn bó ní ṣe rí páálí 50,000 ní ìgbà sáà tí ì rí fíìmù. Má jẹ́ nǹkan kó discourage ẹ. Nígbà fíìmù yẹn jáde, aago 12, ńgbà tí ó fi tó aago 2, àsáwọn ọ̀tá ni wọ́n lúgọ sábẹ́ fóònù ẹnìkan. Ẹni yẹn kàn pé fóònù mi wọlé ni gan-an. Ẹ̀ lọ́sẹ̀yìn ní Kọ́lá Olóòtú. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n lẹ́yìn lẹ́sẹ̀ fíìmù tí ò da, fíìmù tí ò dùn, fíìmù aago 1 òru, á lọ dá padà ní ìsìn. Mo bá tún gbọ̀n, mo bá fẹ́ mọ yàgbé ara pé mo tún dáràn. Mo ti gbàgbé pé àwọn ọ̀tá kan wà tá a jọ ń ṣe competition. Mo bá pe rẹ́ńdẹ̀ lọ pé sáwọn èèyàn ń dá fíìmù padà. Ó ní fíìmù wo? Àní ẹ máa kó páálí bọ̀. Wọn padà, aṣọ kan ni mo wọ̀ láàrin ijọ́ 2 sọ́jọ́ kẹta. Owó fíìmù aago 1 òru ni mo kọ́kọ́ fi ra lé láyé. Ó ní mo fi ra lé mi lólúyọ̀lé. Níjọ́ mo sì ti ń ṣe fíìmù, ká kó gbogbo fíìmù mi papọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ká pa gbogbo owó ẹ̀ pọ̀, kò tó owó aago 1 òru ẹyọ kan tí mo gbà. Báyìí lọ́lọ́run ṣe gbògo. Ta ni ń dà ọ́ láàmú? Ta ni ń fayé sú ọ? Austin Emmanuel tẹ́sán yẹn, ọmọ yẹn, máa polówó ẹ̀ fún odidi ọdún kan lọ́fẹ̀ẹ́, máa fún publicity lọ́fẹ̀ẹ́, torí pé wọ́n fẹ́ ní láàánú. Bọ́lọ̀ ń bá rán mi sí i, a sì jẹ́ pé yóò gba ọ̀dọ̀ mínísítà. Máa gba gbogbo ohun tí jẹ́ Ìbàdàn South West lọ́yọ̀ọ́, máa dá star rẹ̀ padà ló kọ́ lọ́ǹtọ́ láyé àti ọ̀run. Mi ò tó nǹkan kan ṣe o, ẹ̀yin àfáà ọ̀dọ́wọ́ yín o. Nínú àwẹ̀ ni mo wà, mò ń promise wípé iṣẹ́ tọ́lọ́run rán mi sí Austin Emmanuel máa jẹ́.